Ẹ gbọ́, kí ló ń lọ láàrin Mayegun Akéwì àti Rotimi Daniel? Ó dàbí ẹni pé Mayegun Akéwì àti Rotimi Daniel, ó dàbí ẹni pé wọ́n ti wọ̀yá àjà báyìí o, látàrí ewì kan tí Mayegun Akéwì tó ké. Tí mi ò bá ṣe mistake, Rotimi ní ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tí Mayegun Akéwì tó máa ké irú ewì bẹ́ẹ̀ fóun. Ó ní alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ké ewì yẹn, ó lóun kọ́ ignore ẹ̀, torí pé kí ni iṣẹ́ tóun ṣe ó pọ̀ ní ọwọ́ òun gbà yẹn, òun ò ráyè títí ẹ̀. Ó ló dàbí ẹni pé ìyẹn ló wá fún ní gut, ló wá fún ní effrontery, ló wá fún ní audacity láti tún ṣe ẹlẹ́ẹ̀kejì láti fi blackmail òun or tarnish image òun or to disrespect òun, látàrí wípé òun ń jà fún gbogbo orí kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tí àwọn pásítọ̀ tó ti ṣe ìwà burúkú kan àbí ìkejì fún. Ṣé ẹni tó fi oògùn gbowó lọ́wọ́ ẹ̀, ṣé yẹn ni ká sọ? Ṣáwọn tí wọ́n ti da ìgbéyàwó wọrú, ṣé yẹn ni ká sọ? Ṣé àwọn tí wọ́n fi agídí bá lò pọ̀ ní orúkọ Jésù, ṣé àwọn yẹn ni ká sọ? Àbáwọn tí wọ́n ń fọwọ́ jẹ lára, tí wọ́n ń fọwọ́ tẹ̀ ń dì, tí wọ́n ń fọwọ́ tẹ̀ lọ́yàn, tí wọ́n ń molest, tí wọ́n abuse, ṣé àwọn yẹn ni ká sọ? Tí Rótìmí wá ń jà fún irú àwọn èèyàn báyìí, tí Máyégún Akéwì tó wá ní the next thing, nǹkan tóun lè ṣe òun ni kí òun kéwì kóun fi tarnish image Awíkoko. Gbogbo àwọn ọmọ Yorùbá, ṣé mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ yìí? Mo ló dijọ́ tí ilẹ̀ Yorùbá tí ẹnu wa bá ṣọ̀kan, tá a bá rí nǹkan tí kò dáa, tá a dẹ̀ jẹ́ kó yé gbogbo wa pé kínní yìí ò dáa lóòótọ́. Nílẹ̀ Yorùbá, kò dáa ò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́. Tó bá ní kínní yìí ò dáa, kò dáa náà ni. But a ti wá bá ilẹ̀ Yorùbá débi wípé a máa rí ìmí ní ayé gìgìrì sí ọmọ wa báyìí, a dẹ̀ máa pè ní ẹrẹ̀fọ́ ni, a dẹ̀ mọ̀ pé imí ni, a dẹ̀ ń pè lẹ́rẹ̀fọ́. Níjọ́ wo làwa Yorùbá tó fẹ́ unite? Níjọ́ wo lẹnu wa tó fẹ́ kò, tá a máa mọ̀ pé nǹkan táwọn people yìí wọ́n tó ń ṣe ò dáa lóòótọ́? But nítorí wípé wọ́n ti fi orúkọ Jésù síwájú, ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ̀rọ̀. Àwa rí ẹni tí ó wá jáde tó fi ẹ̀mí ara ẹ̀ sílẹ̀ láti fi gba liberation fún àwọn tí wọ́n ti wà victims nínú circumstances yìí. Ibẹ̀ lẹ́yìn kan torí owó, torí mo mọ̀ pé kò lè ṣe lẹ́yìn owó. Lẹ́yìn owó ńkọ́? Owó náà ni. Bàbá wa MKO Abiola dà? Gbogbo adúrú owó tán ní, gbogbo òkìkí tán ní, gbogbo kìíní tán ní, níbo náà wà? Fọláwíyọ́ dà? Níbo náà wà? Abacha dà lẹ́nìí? Adúrú gbogbo owó tán ló jí kó tán ló tọ́jú sí Spain, Italy, Germany, gbogbo ẹ̀, wọ́n sì rí kan fún owó Abacha di ọ̀la. Níbo ló wà báyìí? Àìmọye àwọn èèyàn ńláńláńláńlá lábẹ́ tán lówó, tán nífọ̀, tán ní ìkànnà. Ṣé ńgbà tán lọ sán mówó yìí dání ni? Wọ́n kọ́ ni mo fẹ́ ká mọ̀ nílé ayé yìí o. Ẹ̀yin kò ní gbin àlùbọ́sà kó lóun fẹ́ ká ẹ̀fọ́ o. Ohun tó ní kálukú wa bá gbìn, òun ló máa ká o. Wàláì tàláì small be láì là sí láwùà. Ohun tó ní kálukú bá gbìn, òun ló máa ká. Ẹ jẹ́ ká gbọ́ràn lẹ́nu Rótìmí Daniel fún ara rẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó ké nínú ewì yìí.
Lọ́wọ́ yìí, tá a bá fa gbùrù, gbùrù á fagbó.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a dẹ̀ ń bá a lọ nìyẹn, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ó dárákùnrin kan tó kéwì tẹ́lẹ̀, ó lóun ń jẹ́ Máyégún Akéwì.
Bẹ́ẹ̀ni.
Àwọn baba ńlá wa tó ní gift yìí lánàá, àmọ́ tí wọ́n fi ewì ṣe láwùjọ.
Ó lóun Máyégún Akéwì.
A mọ̀ wípé wọ́n dúró sídìí òótọ́, wọ́n sì lo ẹ̀bùn wọn títí títí tí Elédùwà fi pè wọ́n lọ, táwọn fi wàjà, táwọn fi rí bí ẹyẹ àgbárí. Yóò tí wù mí tí n bá lè gba Máyégún eléyìí tó pèrè léléwì ní ìyànjú.
Role tí wọ́n ń ṣe káàkiri. Ẹ mọ̀ ìdí ẹ̀ níta, ṣùgbọ́n ẹ gbọ́ díẹ̀.
Ìmọ̀ṣẹ́ Ọlọ́run lórí ewì tí mo ń ké, ìmọ̀ṣẹ́ ọmọ ẹ̀dá kọ́. Ọba Olúwa nípasẹ̀ orin ọgbọ́n kó tó ṣe é kọ. Ọba aláṣẹ lọ̀rọ̀ ló yá mi ní gbólóhùn ewì kíké, wèrè kan ò lè díṣẹ́ ọba òkè lọ́nà. Òjò Awógbèmí Máyégún Akéwì bílíọ̀nù tó láṣọ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ kọ́nú. Mo tún dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé kùtù bí eji òwúrọ̀, mo dé pápá bí eji ìyálẹ̀ta. Ọ̀rọ̀ tí ń lọ nípa Prophet Olúalọ́ tí ń fàríyànjiyàn ni mo málàyé rẹ̀ wá fún kó wá nílé tí ó farabalẹ̀ gbálàyé ìjìnlẹ̀. Nínú record ìbàjẹ́ ènìyàn apá kìíní, apá kejì tí mo ṣe. Ọ̀pọ̀ ló gbọ́ mi lágbọ̀ọ́yé tí wọ́n kọ sára. Àwọn kan gbọ́ mi, wọ́n sì mí gbọ́, wọ́n fapá jánú. Nítorí pé mo gbàmọ̀ràn fún Rotimi Daniels tó para rẹ̀ láwíkóńkó. Pé kó yé mọ́ gbọ́ àwọn ẹni wọ́n fẹ̀sùn kàn ṣépè mọ́.
Ẹ mọ inú mi dùn, inú mi á dùn tí ẹ bá lọ gbọ́ ewì yìí dáadáa. Ó ti ṣe ta lákọ̀ọ́kọ́, mi ì ráyè láti fèsì torí wípé àwọn bàbá yìí, níbi tí wọ́n ti fi orúkọ Jésù jalè, tí wọ́n dẹ̀ fi bayé aláyé jẹ́ dé, ni mo ṣe dìde wípé ó tó gẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀ nù yín tí mo ṣùgbọ́n kí n kọ́kọ́ mọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ lọ sọ́ndà post yẹn ní ìtọ́kọ́kọ́ ṣe, tẹ́ ẹ sọ fún wípé yín tí Awíkókó dúró fún rèé. Ọ̀pọ̀ nù wá dẹ̀ lè testify wípé nígbà táwọn pàdé péjì Awíkókó làwọn bọ́ lọ́wọ́ àwọn abayéjẹ́ yìí tí wọ́n forúkọ Jésù bójú, tí wọ́n forúkọ Allah bójú, tí wọ́n fi ìṣẹ̀ṣe bójú. And there is not a single video tí mo ti polówó ìṣẹ̀ṣe. However, I keep saying that ẹni tó bá mọ ìpìlẹ̀ṣẹ̀ bàbá àtìyá ẹ̀ tó ń sọ Yorùbá lẹ́nu, tí wọ́n bí sílẹ̀ Yorùbá, tó ń jẹ́ orúkọ Yorùbá, á mọ̀ wípé ìṣẹ̀ṣe ó ju pé à ń bọ Ògún, bọ Ọya, bọ Ṣàngó lọ, tàbí Ọ̀rúnmìlà tàbí Ọbàtálá. Bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹni Ẹni ní.
Ìṣẹ̀ṣe ni.
Bá a ṣe ń kíra wa, bá a ṣe ń wọṣọ, bá a ṣe ń pọ́nra wa lé nílẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe ni.
Ìṣẹ̀ṣe ni.
Ó wá dùn mí pé ìwọ Máyégún tó lóun lóru special skills ewì báyìí, bóyá o wá kàwé ṣùgbọ́n o ò ka ọpọlọ. I don't belong to any group at all. Mo dá dúró gedegbe, and what I preach, what I'm trying to bring back into our society because of our children, their truth, love and humanity. Tó jẹ́ pé tí wọ́n Máyégún tí ìbá ṣe torí owó, ìjẹkújẹ àti àtẹnubọlẹ̀ bí adìẹ. You will already know that what I am preaching can be the only reason why Christianity can make sense. Can be the reason why Islam can continue to make sense like the days of old. Can be the reason why Ìṣẹ̀ṣe people can come out and say that truly Ìṣẹ̀ṣe làgbà. Go and do your findings. Lẹ́yìn fídíò yìí, màá mọ̀ post fídíò ex-pastor kan tó bá péjì mi pàdé ní bóyá bíi 1.5 years ago or 2 years ago, tó náà wò pé àwọn ìbéèrè tálákùnrin yìí ń béèrè ó jọgá tó kò jọgá ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ohun tí ò gbé ṣe láti ọdún tó ti ṣe pásítọ̀ lábẹ́ denomination kan tí bàbá yẹn tún ṣépè fún wípé kò ní ìdá gangan, màá mọ̀ post fídíò nǹkan tálákùnrin yìí ti gbé ṣe pé ká wá gbèsè ayé ìrọ̀rùn ní àwọn. You will already know that what I am preaching can be the only reason why Christianity can make sense. Can be the reason why Islam can continue to make sense like the days of old. Can be the reason why Ìṣẹ̀ṣe people can come out and say that truly Ìṣẹ̀ṣe làgbà. Go and do your findings. Lẹ́yìn fídíò.
Jọ̀gá tó kò jọ̀gá ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ohun tí ò gbé ṣe láti ọdún tó ti ń ṣe pásítọ̀ lábẹ́ denomination kan tí bàbá yẹn tún ṣépè fún wípé kò ní dá gangan, màá mọ̀ post fídíò nǹkan tárákùnrin yìí ti gbé ṣe pé ká wá gbèsè ayé ìrọ̀rùn ní Awíkókó ń sọ lójoojúmọ́. If I am asking for too much, Awíkókó, Máyégún Akéwì, come out and tell me. One, finally, tí o bá rí pásítọ̀ tó gbójúgbóyà, ní kí wọ́n wá sórí péjì mi to come and answer questions from the Bible. Tó o bá rí mùsùlùmí tó gbójúgbóyà, let them go to Àkànbí Ọlọ́ba page, àwọn olówó Èkó, kí wọ́n lọ answer question lórí Quran yẹn. Kí gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ babaláwo, oníṣègùn adáhunṣe, tẹ́ ẹ̀ mú irọ́ mọ́, tẹ́ ẹ bá lórí láyé, ẹ̀ mọ̀ tú àṣírí àwọn pásítọ̀ àtàwọn àfáà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún. That is when we will know that ìṣẹ̀ṣe làgbà. Anything short of that, ẹ jẹ́ kó ní kálukú lọ jókòó jẹ́ ìkókó ọbẹ̀ ní gbogbo yín protect káàkiri.
Ló bá tán.
Now finally, ẹ lọ sórí péjì Timi Legit. He is the only blogger who uses my video to spread the news of truth, love and humanity, who has gotten in touch with me. Ah, ẹ̀gbọ́n, mò ń lo fídíò yín, ẹ send account yín, ó yẹ kí n máa fún yín ní nǹkan kan lórí àṣẹjẹ lórí tí mò ń get. Ó ti sọ fún mi láti fi ọ̀sẹ̀ káàbọ̀. Èmi ní Timi Legit tí tó pè mí gbà irú yín yàtọ̀, màá mọ̀ provide evidence tí mo sọ yìí kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé kì í ṣe torí owó ni mo ṣe ń sọ̀rọ̀ sókè. Finally, Máyégún Akéwì sọ kankan torí mi ní wà púrúfà pẹ̀lú ẹ, torí tí wọ́n sọ fún ẹ àti torí owó ló ṣe sọ tó sọ yìí. Ìwọ sọ wípé àwọn siblings Ìyábọ̀, wọ́n ń bá Ìyábọ̀ sọ̀rọ̀, Ìyábọ̀ dẹ̀ wà dáadáa, ṣùgbọ́n nídìí tí Olúwa ò ṣe fèsì. Mo ní ká bá fa gbùrùgbùrù àfagbó. Kí ni díẹ̀ tó ṣe sọ wípé àwọn siblings Ìyábọ̀, wọ́n ń bá Ìyábọ̀ sọ̀rọ̀, but ìyá tó bí ọmọ ò lè bá sọ̀rọ̀? Màá wá sọ kan fún yín lẹ́nìí, tó bá tó àsìkò, màá jẹ́ kó máa yé yín, màá máa gbé àwọn voice note kọ̀ọ̀kan síta wípé ẹ tó jẹ́ Gbẹ̀ngà, Gbẹ̀ngà tí í ṣe ẹ̀gbọ́n Ìyábọ̀, ìkan lára àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tí ìyá Ìyábọ̀ bí. Ẹ máa bá mi béèrè lọ́wọ́ Gbẹ̀ngà, ẹ máa wá káàkiri kẹ́ni pé Awíkókó parọ́ mọ́, wípé ṣó bá mi sọ̀rọ̀ tàbí kò bá mi sọ̀rọ̀, kí làwọn kan tí Gbẹ̀ngà sọ fún mi? Torí wípé ìwọ akéwì àbí whatever you call yourself, you all are bunches of liars. And torí ewì tó ṣe yìí, torí rọ́kẹ́ tó pa yìí, màmá jẹ́ kó yé yín pé ìtí Olúwa ló ń ṣe damage control tó fẹ́ ṣe kò gbà mọ́ aṣọ ò bá ọmọ yẹn mọ́, ọmọ jẹ́ kiri òwò ọjà. You must provide the whereabout of Ìyábọ̀ and the three kids. That is the resolution, that is the result, that is the only thing we are asking. We have not alleged that you have done anything, Olúwalọ. Kí Olúwalọ lọ béèrè lọ́wọ́ Gbẹ̀ngà tí wọ́n rán wá wípé ṣé Gbẹ̀ngà bá mi sọ̀rọ̀, kí ni àní àwọn tí Gbẹ̀ngà sọ. Máyégún Akéwì, tó o bá lè wá jáde, wọn ò ní gbóhùn ẹ̀ mọ́. Tó o bá lè wá Gbẹ̀ngà òbí jáde, kẹjọ jókòó pé kí ló bá mi sọ.
Wàhálà dé.
Tó bá wá ní nǹkan báyìí báyìí ló ń bá mi sọ in support of this fight, máa gbé ohun yẹn jáde. I have the recording and I'm giving you just 3 days. After the 3 days, you will know that èmi àti sibling Ìyábọ̀ sọ̀rọ̀. I won't say much more than that.
Mo kí gbogbo. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Rótìmí Dalẹ̀ nìyẹn lórí ọ̀rọ̀ Máyégún Akéwì. Báwo ni ìwọ tó péré ní ọmọ Yorùbá, odindi ọmọ mẹ́ta àtìyàwó ó nù, wọn ò rí wọn? The next thing tí wọ́n máa wá ṣe ni pé kó o gbéwì jáde, kó o máa fi tákò ẹni tó ń sọ òtítọ́ ọ̀rọ̀. Ó fi ọ̀sìn gbogbo wa máa ti mọ̀ wípé torí owó náà ló ṣe ń ṣe, torí owó ló ṣe ń ṣe. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kò sẹ́ni tó máa gbin àlùbọ́sà láyé yìí o tó máa ká ẹ̀fọ́. Ohun tó ní kálukú tó bá gbìn, òun ló máa ká o. Ok, ẹ jẹ́ ká wá fi ọ̀rọ̀ Máyégún sí ẹ̀gbẹ́ kan. Ṣe bí àwọn ìyàwó pásítọ̀ kan náà ni wọ́n tún ti ń sọ̀rọ̀ yìí? Àwọn ìyàwó pásítọ̀, bó tiẹ̀ ti lè jẹ́ pé wọn ò lè jáde síta kan wá sọ, àwọn náà mọ nǹkan tó ń lọ lábẹ́lẹ̀.
Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ministry, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní society in Christendom, wọ́n mọ̀. Ẹ wá gbọ́rọ̀ tí arábìnrin yìí náà sọ pé àwọn ìyàwó pásítọ̀ kan ń sọ, wọn ò mọ̀ wípé òun mọ Rótìmí dáadáa, pé ah, bọ̀bọ̀ Rótìmí yẹn tíráyé o, ó tiẹ̀ dá bó ṣe ń tú àṣírí wọn yẹn. Ẹ wá gbọ́, kó má dàgé bóyá èmi ni mo fẹ́ nára mi sọ. Ẹ wá gbọ́. Ohun wà yóò clear dáadáa.
Ìṣòwò ẹ̀ ti rìn jìnnà gan o. Ó ti rìn o. Mo wà níbi kan ní ọjọ́ Wednesday last week níbi birthday kan. Ní wọ́n wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń sọ. Wọ́n rárá wọ́n dákẹ́ bó ṣe bí pè mí. Òun náà ní sísọ. Ẹni tí mo ń sọ yìí, ìyàwó pásítọ̀ ni ò ní àwọn kérébù ní ọgbà àti àwọn.
Ìyàwó pásítọ̀ Kérúbù and Séráfù. Òun yóò clear dáadáa. Ṣe gbọ́?
Wọ́n ní àwọn pásítọ̀ tí yóò pè ní Ọlọ́run ọkọ̀ àṣírí wọn ló ní bí àwọn kan tó bá ṣe pé torí pé ọkọ̀ àwọn ló ní church tí àwọn rà, àwọn dẹ̀ mọ̀ ọ́ níwọ̀nba pé at least àwọn rí gbogbo nǹkan tó ń ṣe báwo nínú church wọn.
Ṣe gbọ́?
Oníṣòro tó yẹ wọ́n nílò jù bẹ́ẹ̀ lọ pé wọ́n ṣàmọ̀ àwọn báwọn kì í tọ́ra wọn táwọn bá wà church, àwọn ṣe nǹkan tí yóò yẹ káwọn jáde, káwọn ṣe nǹkan tí ìwà táwọn wò pé àwọn oníbàtà ìyànjẹ Ọlọ́run ní jẹ́ àwọn ní ọmọ pé bàbá yẹn ní ẹni méjì náà ló tún wà lẹ́gbẹ̀ẹ́ bá tó pé òun bá gbọ́ ẹ̀fọ́ àpò àtẹlẹ ìjọba ìgbọ́ ọ̀rọ̀ kí lorúkọ ọ̀rọ̀ ẹ̀ orúkọ ẹ̀ lówó tí owó jí lọ́kọ̀ mẹ́fà pray fún kí prayer ẹ̀ pray mọ́ pé owó pray mọ́ ọ̀rọ̀ àtọ́ wá sọ̀rọ̀ tó mọ́ wá ní à ọkùnrin ọmọ tó kọ̀ pé tí mo mọ̀ dáadáa ni tó bá bí mo lè fọ ìpè ní mo ní nọ́mbà ẹ̀ lórí fóònù pé tí mo mọ̀ ní pé kì í sọ̀rọ̀ àti ẹ̀ tó tọ̀rọ̀ tó lè kí ló lọ tẹ́lẹ̀ tó tọ̀rọ̀ ní nǹkan tó sọ pé ṣé wàá rí mi nígbà tí mi pé ó tọ̀rọ̀ ní àkókò tó ní pé àwọn victim ló tún sọ̀rọ̀, kì í ṣàṣepọ̀ ló sọ ọkọ̀ máa gbé wọn wá láti kọ́ sọ̀rọ̀ ní ètò nǹkan tó ṣẹlẹ̀. Àṣírí àbá tó tó náà ó ṣe kéré tó mo ṣe ní màá jí ẹ̀wọ̀. Ẹ̀kú iṣẹ́ o, ẹ̀kú iṣẹ́ o, church òkú mọ́ o, rántí mi, church òkú mọ́ o, lọ́wọ́ arọ ẹ̀ lọ́wọ́ ó dàbọ̀. Bye.
Ṣé ẹ ti gbọ́?
Láti fi ṣe pèmí ọkọ̀ lẹ́yìn pé mi máa sọ̀rọ̀ owó ni màá ṣàfẹ́ sọ̀rọ̀ ní ọkọ̀ ṣá, kò sí wàhálà ẹ̀ continue. Ọlọ́run máa fún ẹ ṣe, ó dàbọ̀, bye.
Ṣòtítọ́ a ó ṣòdodo.
A ó ṣòdodo o. Ṣòtítọ́ o, a ó ṣòdodo o.
Bó tilẹ̀ korò,
Òtítọ́ la ó ṣe.
Ó sọ. Báwo ni ìbá ṣe dùn tó ní Áfíríkà kó jẹ́ wípé bá ṣe ń defend àwọn stories tó kọ sínú Bible àti Quran tàbí oríṣiríṣi odùfà, kó jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ń defend resources wa. Ẹ lè imagine bí Áfíríkà ṣe máa rí.
Of course, Africa ti grow gan.
Níbi tí Elédùmarè nífẹ̀ẹ́ wa dé. Ṣùgbọ́n understand wípé ẹ̀yin tẹ́ ń fi tẹ́ wá ń takò wá lórí bá a ṣe ń sọ̀rọ̀ Bíbélì tàbí biblical God tàbí Jésù, more than 90% yín, kì í ṣe pé torí pé ẹ fẹ́ Jésù lè ṣe ń defend Jésù, ṣùgbọ́n torí wípé ìkòkò ọbẹ̀ yín ni Jésù, ẹ̀ ẹ̀ fẹ́ ṣiṣẹ́ mi.
Ọ̀n fẹ́ jẹ́ kó fọ́.
A máa máa bẹ̀ yín náà ni. Wọ́n bá dẹ̀ gbé wá ń gbà mí, á gbé yín rí. Ẹ bá lọ bọ̀, tẹ́ ẹ bá lọ dé, tẹ́ ní antichrist ní bọ̀bọ̀ yẹn, antichrist ní bọ̀bọ̀ yẹn.
Without fight, the redemption blood of that Jesus is a waste. Kì í ṣe antichrist. Ṣé mo gbọ́rọ̀ nínú tí ń jọ pé kẹ́ ẹ máa pèpè? Tí Jésù bá wá fún ìfẹ́ ọmọlàkejì pẹ̀lú story arìnrìn-àjò tó ṣubú lọ́nà, tó jẹ́ pé Samaritan, the good Samaritan, òun ló wá gbé ẹni yẹn. Àbí kí sáà sọ nínú báìbù náà ni. Ṣùgbọ́n tí a whole bishop lè dúró sórí altar ẹ̀ kó sọ wípé anybody tó bá wá bá lórúkọ Allah, òun ò ní fún lóúnjẹ. And we have sane human beings under such a bishop. Ẹ ṣì ń pè mí láti Christ àbí? Màrìwò lẹ́rí ẹ̀ tí ì rọ́pẹ́. Ẹ bá ti pè mí láti Christ, ẹ dúró síwájú mìíràn. Kẹ́ ẹ wo anti nǹkan tẹ̀yìn jẹ. Anti sense. Anti human òun lẹ jẹ́. This liberation is just starting. Àti ìbẹ̀rẹ̀ rárá. A sì ń ṣe rehearsals ni. Torí wípé ọ̀pọ̀ tó sì wà nínú àhámọ́ yìí náà máa bọ́, tí wọ́n máa ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ máa lè lo income iṣẹ́ wọn, tí wọ́n máa lè lò fúnra wọn, tó máa lè lò fún ẹbí àti ara wọn, tó dẹ̀ máa jẹ́ kí society wa kó better at large. Are we asking for too much? Kí ẹ pé bóyá à ń fi péjì wa gbowó lọ́wọ́ ẹnìkankan. Anybody tó bá wùn pé, "Ah, Mr. Rotimi, legal fees tẹ́ ẹ̀ san o, ọ̀ àwọn tẹ́ ẹ̀ ràn lọ́wọ́ and everything, ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ káwa náà dá sí." Yes, inú mi dùn pé so many times lẹ ti gbọ́ lẹ́nu àwọn kankan tán ni wọ́n ti béèrè lọ́wọ́ mi títí títí máa ń yí wọn sí porí Jésù torí mo mọ èèyàn ọmọ Nàìjíríà.
Àbí?
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ ṣé. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ẹ ṣé. Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ yóò dorí, ẹ mọ̀ gòkè ó dìgbà náà. Aláyé bàjẹ́ èkejì, olórí burúkú. Ó ní gbogbo àwọn voice note ẹ ló kún bíbá. Ṣé o ti rí olórí burúkú ààrẹ oníyẹn tí kò mọ̀ di ọ̀rọ̀, ṣùgbọ́n tí ẹ̀ ń ti kinní kan lẹ́yìn sọ English, ó ní sóríire. Tí ìbá ẹgbẹ́ bóyá àánú ọmọ yẹn tó ṣe mí, orí ọmọ yẹn ló yẹ kí n sọ fún ẹ pé ó ti máa bẹ̀rẹ̀ ìbànújẹ́ níwò lórí burúkú àṣírí rádaràda yìí. Olùsí oúnjẹ kújẹ alájẹmọbíra ní bàbá alájẹfẹ ẹnu nílẹ̀ tó láti orẹ́sì ẹ lóde. Omi ẹran àtẹ̀jẹ́ àtẹ̀gùn Ẹlẹ́dùmarè ti bẹ̀rẹ̀ sí ní fi jẹ, àfi tó o bá jẹ epo mi tó o jẹ yọ̀mí ló yá kù.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ lẹ́ta ni Rotimi Daniel. Mi ò ní much láti sọ púpọ̀. Ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ fún ara yín yẹn, but nǹkan kan mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ tó dájú pé kò sẹ́ni tó máa gbin àlùbọ́sà láyé yìí tó máa ká ẹ̀fọ́. Nǹkan tó ní kálukú bá gbìn, òun ló máa kó. Tó bá wù yín, ẹ volunteer ara yín fún èṣù láti lò yín. Tó bá tásìkò tẹ́ fẹ́ kó èrè iṣẹ́ yín, èṣù á máa sọ fún yín wípé, "Ńgbà wo ló rí mi? Ṣé o mọ nǹkan tó ń ṣe ni? Ṣé gbowó ló ranjú mọ́ ẹ? Ẹ ó dẹ̀ ti gbowó ẹ, àtúbọ̀tán náà dẹ̀ ló ti ń rí yẹn." But àwa tá a bá dúró nídùú wípé àníṣe àwọn sister wa, àwọn brother wa, àwọn daddy wa, àwọn mummy wa tó ti bọ́ sínú victims àwọn pastor yìí, tá a dẹ̀ ń gbàládùá, tá a dẹ̀ dúró takuntakun pé àníṣe a ò ní dákẹ́ until tí àwọn èèyàn bá bọ́. Àwa náà ní èrè títí wa. Kò sẹ́ni tí kò ní èrè tiẹ̀. Tó o bá ṣe eré, wàá bá. Tó o bá tún ṣe eré nídàkejì, wàá bá. Òun náà bàbá wa ṣe sọ pé èèyàn kan ò ní gbàlùbọ́sà kó lóun fẹ́ ká ẹ̀fọ́. Ohun tó o bá gbìn, òun náà ló máa ká. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Rotimi Daniel àti Máyégún tó fi orin òwì sẹ́nu. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Tí n bá tún ní any information tó máa tún wúlò fẹ́yìn olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wa. Ẹ share, ẹ subscribe, kẹ́ẹ̀dẹ̀ comment.
Ẹ fi ọkàn tí ń náà hàn lábẹ́ comment section. Ṣé nǹkan tí Máyégún ṣe yẹn ṣódà? Ọmọ Yorùbá lájọ pé gbogbo wa, ó yẹ ká jọ jà fún gbogbo àwọn nǹkan yìí ni. Kò yẹ káwọn kan máa lé ẹ mọ́, káwọn kan máa lé àfẹ́. Torí pé kí ni, tó bá yẹ pé ọmọ Máyégún náà ló wà victim nínú nǹkan tá à ń sọ yìí, ṣé inú tiẹ̀ náà máa dùn? Inú ò ní dùn. Bá mi share fídíò yìí. Ire o.